The only transporter wey no dey use money dey play. The transporter wey be say na money love o. Eh. Transporter wey selling people for money. Him no gree say money na the root of all evil o. Eh.
Na money I dey find every day, no, brother. If I no get this money, wetin I get, no, nothing.
Ẹ ṣeun. A máa rí yín bá.
Yes, ma.
Ẹ ṣeun, bàbá ọlọ́kọ̀. Ẹ ṣe o. Yóò dáa fún yín. Àríyé láàmú rìn. A máa rí yín bá. Tẹ́ ẹ̀ bá gbé mi níbi tí mo wà o, inú òrùn ni n bá sí wà. A máa rí yín bá o. Bóò gan làwọn ọkọ ìyàwó ṣe mọ̀ pé mo wà bẹ́ẹ̀ rìn?
I'm not getting you. What is ọkọ ìyàwó?
Ṣé ọkọ ìyàwó kọ́ ló ní ó wá gbé mi?
No, somebody order for a ride.
Lẹ́mi tí mo dúró jẹ́jẹ́ nú òrùn títí mò ń wá ọ̀kadà. Tí nígbà tí ọgbà gbé mi, mọ̀mọ́ rò pọ́kọ ìyàwó ló ní ó wá gbé mi ni.
Wait, are you not Miss Ramat?
Miss Rámọ̀ bo?
Miss Ramat that order for a ride that should be coming.
Rámọ̀ bo kọ́ńfọ́ lèmi. Kì í ṣe pé òfin mọ́tò ṣe mí láàánú ni. Sọ́ọ̀rì yìí ò burú. Wọ́n pọ̀ sí lọ́wọ́ mi.
Wait, I think there is one mix up. Please come inside. Let me go and drop you back.
Gọ̀ǹgọ̀ sí lélẹ́yìn ni. Wọ́n fẹ́ jẹ́ pariwo lè lé ọ lórí ni. Jẹ́jẹ́ kó mo dúró tó wá gbé mi sórí ìdí ò burú. Eré rẹ̀ burú. Wàrà mọ̀ lọ. Ṣé nǹkan ní ìdí abẹ́rẹ́ bó ṣe lànà lẹ̀? Mo dúró jẹ́jẹ́ mi ò gbé mi. Rámọ́ nìkan tán. Àmọ́ kó sì kúrò lánàá lọ́lé wa.
Láyé pé